Ṣé ẹ máa ṣàmín?
Will you say amen?
Lórúkọ Ọlọ́run Ísírẹ́lì ni o.
In the name of Israel, God in Israel.
Ìwọ tó ṣàmín tí àmín rẹ lókè.
The says a very big amen.
Jẹ́ iyọ̀.
The power that will make you the light, that will make you the salt of the world.
Tó o máa jẹ́ ìmọ́lẹ̀ ayé. Tó o bá rí àmín rẹ ṣe.
If you can say a big amen, receive it.
Bí Jésù bá wọlé,
If Jesus entered, when light enters, there are three things that will happen.
bí ìmọ́lẹ̀ bá dé, àwọn nǹkan mẹ́ta máa ń ṣẹlẹ̀. Ohun àkọ́kọ́, agbára ọ̀tun máa ń dé.
The first thing, The power, Fresh power will enter.
Fresh power. Ìfàmì òróró ọ̀tun máa tún ṣẹlẹ̀.
Fresh anointing will happen.
Ìkẹta,
The third,
fresh oil. Deliverance.
Òróró titun.
Òróró tuntun ó tún máa ń dé.
Ó tún máa dé, will come.
Ẹ̀yin ẹ jẹ́ kèmí ṣe wòlíì kẹ́yìn ṣàmín.
Let me do the work of the prophet and you just say amen.
Ẹ̀yin ẹ díjú kẹ́ ẹ̀ ṣàmín.
Just close your eyes and say amen.
Mo wí lórúkọ Jésù.
I say in the name of the Lord, The fresh power that you need.
Agbára ọ̀tun tẹ́ ẹ nílò. Agbára àná kò tó lò lónìí.
The power of yesterday cannot be useful today.
Agbára tá a fi ìrìnàjò ayé ẹni.
The power that will walk through the journey of That will not make us to fall in sin.
Fi ṣubú sínú ẹ̀ṣẹ̀. Tó àtijọ́ mọ́. Ìwọ tó ṣàmín ó lọ yá. Bíbélì wí pé nígbà ìfàmì òróró ní gbogbo ìdè máa ń já.
The Bible says, by the reasons of anointing, every yoke are broken.
Ìfàmì òróró ọ̀tun tá a nílò.
That fresh anointing you need that will make every bondage to be loosened.
Tí gbogbo ìdè fi máa já.
The bondage of sickness, the bondage of problems, the bondage of death.
Ìwọ tó ṣàmín.
You that said a big amen by jump by your children.
Pẹ̀lú ìfòsókè kan. Òróró náà fi dá ìmọ̀.
The fresh anointing that will make people to locate you.
Tó ìwọ ló kàn.
That will make people to say you are the next.
Àní ìwọ là ń wá sẹ́.
You are the next to receive miracle.
Tí wọ́n fi ń fi re lọ èèyàn.
That will come and recognize your goodness.
Tí wọ́n fi ṣíwèé ìrántí kan èèyàn.
That will open the book of recognition.
Wípé mo ti wà látijọ́ ẹ̀.
That where have you been?
A ti wá ẹ kiri ti Irú òróró bẹ́ẹ̀.
We have been looking for you for long. That fresh anointing.
Ìwọ tó lè ṣe àmín méje.
You that can shout a seven amen and seven fire.
Pẹ̀lú fáyà méje. Ó yẹ ká o.
Receive it now.
Máa pàtẹ́wọ́ fún Jésù.